Nínú àkójọpọ̀ ìròyìn wa fún talẹ́ òní, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà kejì ti yí ìpinnu wọn padà lórí àbádòfin mẹ́ta tó jẹ mọ́ àwọn obìnrin. Ilé-ẹjọ́ àgbà tí ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá ti yọ Dave Umahi kúrò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ebonyi. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàtẹnumọ́ ìfarajìn wọn sí ìgbáyégbádùn àwọn obìnrin. Níròyìn okòòwò, àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ní wọ́n ti sọ̀rọ̀ yín àyẹ̀wò òfin àyẹ̀wò nọ́mbà ọkọ̀. Nínú ìròyìn eré ìdárayá, Ìpẹ́bà ti rọ Eguavoen láti gbìyànjú láti gba tíkẹ́ẹ̀tì ife ẹ̀yẹ àgbáyé èyí tí ń bọ̀. Ẹ̀ka alẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Noble 107.1 FM. Olúwafẹ́mi Mákindé ló kọ́ mi. Ní báyìí, àwọn ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun tẹ́ ṣì wá ń bẹ̀. Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ wa, ẹni tí ń ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ahmed Lawan ló ti fi àtẹ̀jáde síta wípé ẹ̀ka àdájọ́ nílẹ̀ yìí wípé kò lè dá àwọn aṣòfin lọ́wọ́ kọ́ láti má ṣe àtúnṣe àwọn ètò èyí tó ní ṣe pẹ̀lú òfin ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ìròyìn sí olórí ilé, ìyẹn Dókítà Israel Tabiowo, èyí tó fi síta tó sì kà báyìí wípé olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Ahmed Lawan ti sọ wípé ìdájọ́ ilé ẹjọ́ àgbà tí ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá kò lè dá ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, lọ́wọ́ kọ́ láti má ṣe àtúnṣe òfin ètò ìdìbò. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ilé ẹjọ́ àgbà tí ìjọba àpapọ̀ nínú ẹjọ́ tí adájọ́ Inyang Ekwo èyí tó pè látàrí èyí tí ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó pè wípé tí ó fi ń dá ààrẹ Muhammadu Buhari, amòfin àgbà nílẹ̀ yìí àti olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lọ́wọ́ kọ́ láti má tọwọ́ bọ òfin ètò ìdìbò tuntun èyí tí wọ́n ṣe àtúnṣe rẹ̀ tọdún 2022. Ní báyìí, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ló wá sọ wípé ilé ẹjọ́ ó ní wọ́n ti lòdì sí òfin èyí tó jẹ́ ti ọdún 1999 èyí tí wọ́n tún ṣe lórí pínpín agbára nílẹ̀ yìí. Ẹ̀wẹ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà kejì ti yí ìpinnu wọn padà lórí àbádòfin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó jẹ mọ́ àwọn obìnrin èyí tí ó kùnà láti yan yọ nínú àtúnṣe ìwé òfin tọdún 1999. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin kejì, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, ló wá pè fún àtúndì ìbò lórí àwọn àbádòfin tọ́rọ̀ kàn ọ̀hún lẹ́yìn ìgbà tí aṣòfin tí wọ́n ti ṣe ìpàdé àtìlẹ̀kùn mọ́rí ṣe lọ́jọ́ Ìṣẹ́gun. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé márùn-ún ọ̀nà ni àwọn àbádòfin èyí tí wọn ò gbà wọlé, èyí tí wọ́n tún sí láǹfààní àti yẹ̀wò. Ní báyìí, wọ́n ní wípé àbádòfin 36 èyí tó pẹ̀ka sí ìforúkọsílẹ̀ àti jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àbádòfin 37 èyí tó ṣe ìgbàláàyè fún ìgbésẹ̀ fáwọn obìnrin nínú ìṣàmójútó ẹgbẹ́ òṣèlú, abala òfin 38 tún ṣàpèjúwe àwọn àmúyẹ láti di ọmọ ìpínlẹ̀ kọ̀ọ̀kan jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ńlọkọ̀ láti gba àbádòfin 35 èyí tó ń pè fún àkànṣe ààyè fáwọn obìnrin nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ìkíní àti tìkejì. Wọ́n tún kọ àbádòfin 78 láti pèsè ààyè fún àwọn obìnrin láti ní ààyè ọ̀tọ̀ fún ipò alákòóso àti alábòójútó létí ìjọba àpapọ̀ àti tàwọn ìpínlẹ̀ gbogbo. Ní báyìí, ọjọ́ 8 oṣù kẹta èyí tó jẹ́ ọjọ́ àyájọ́ èyí tí wọ́n fi ń pè fún àyájọ́ àwọn obìnrin lágbàáyé. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bákan náà ló ti ṣàtẹnumọ́ ìpinnu wọn láti gbájúmọ́ ìgbáyégbádùn àti ètò ààbò àwọn obìnrin jákèjádò àgbáńlá ayé. Bákan náà, èyí tó jẹ́ ti àwùjọ. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ẹgbẹ́ àpapọ̀ àwọn obìnrin alámòójútó ọ̀rọ̀ obìnrin, ìdàgbàsókè àwọn ìlú àti ìgbáyégbádùn, ẹni tí akọ̀wé àpapọ̀ fún ẹ̀ka tó jẹ́ tàwọn obìnrin Ìyáàfin Christiana Abíóyè tó ṣojú fún ló sọ pé ààbò ẹ̀mí àti dúkìá ló wà lára ohun tó jẹ́ ìṣèjọba Ṣèyí Mákindé ló jẹ́ lógún. Abíóyè ló ṣàlàyé wípé àga ní ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé kò ṣeé dá nìkan gbé. Ó sọ wípé àwọn obìnrin gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wọn nílé kí wọ́n sì máa tọ́jú àwọn ọmọ wọn, bó tilẹ̀ jẹ́ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà òun kojú ìṣòro. Ẹ̀wẹ̀, nígbà tóun sọ̀rọ̀ níbi ìpàdé náà, obìnrin kan ṣoṣo nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Wùmí Ọládèjì ọ̀nà ló fi dá àwọn obìnrin lójú wípé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò gbajúmọ̀ àwọn àbádòfin tó ń pè fún ìlọ́wọ́sí àwọn obìnrin nínú ètò ìṣèjọba àtàwọn tó jẹ́ àbádòfin èyí tó jẹ́ ti àwọn obìnrin tí wọ́n ti gbé dìde, èyí tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n kọ̀ láti sọdòfin. Ẹ̀wẹ̀, bí gbogbo àgbáyé ṣe ń ṣàjọyọ̀ ọjọ́ àwọn obìnrin lágbàáyé, ògbóǹtarìgì òǹkọ̀wé ní arábìnrin Akínwándé Fúnmiláyọ̀ Theresa ló ti sọ pé ó yẹ kí a mọ rírì kí a sì mọ iyì àwọn obìnrin lágbàáyé. Nínú ìfọ̀rọ̀jẹwọ̀ yìí tó ṣe pẹ̀lú ikọ̀ ìròyìn Noble FM, arábìnrin Theresa ó ṣàlàyé ìṣe pàtàkì àwọn obìnrin lágbàáyé. Bákan náà, aṣojú ikọ̀ ìròyìn Noble FM Ọláyíwọlá Táíwò ló tún lọ káàkiri ìlú láti lọ gba èrò àwọn èèyàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọjọ́ àwọn obìnrin jákèjádò àgbáńlá ayé.
Wetin happen? Wetin happen computer now? What's going on? What's going on? Wait, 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 wait. Ah, what's going on? Play the bed, play the bed, play the bed. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ ṣeun tẹ́ ẹ ṣì wà ń bẹ̀. Ní báyìí, ẹgbẹ́ àpapọ̀ fáwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ti ṣe ìfẹ̀hónúhàn lọ́jọ́ Ìṣẹ́gun lójú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn, èyí tó sì fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú ọ̀nà náà. Ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n péjọ sí Redemption Camp, òpin ọ̀nà márosẹ̀ náà, tí wọ́n sì ń kọrin àwo ògbà àwo ògbà látàrí ọ̀wọ́ngógó epo àti ìyanṣẹ́lódì àjọ ASUU jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú àtẹ̀jáde látọwọ́ alága àpapọ̀ ìgbìmọ̀ àwọn iléèwé gíga tìlú Èkó, Ògùn, Ọ̀yọ́, Oǹdó ẹ̀ náà èyí tí ó ń kojú ọ̀rọ̀ òun ló tún wá kojú ọ̀rọ̀ sí bí ààrẹ Muhammadu Buhari bó ṣe kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókèèrè fún ìlera rẹ̀, pàápàá jùlọ lásìkò tí orílẹ̀‐èdè Nàìjíríà ń kojú àwọn wàhálà láwọn agbọ̀n méjèèjì èyí tó ṣe gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ̀hónú ọ̀hún ni wọ́n sọ pé ó dá wọn lójú tàdá wípé àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè yìí lápapọ̀, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn ẹgbẹ́ aráàlú, wọ́n á dìde gírí lápapọ̀ kí wọ́n sì béèrè fún àwọn ohun tí kò le tí àwọn ń béèrè fún lọ́wọ́ ìjọba àpapọ̀. Ẹ̀wẹ̀, adájọ́ ilé-ẹjọ́ májísrèètì kan lọ́jọ́ Ìṣẹ́gun ló ti pàṣẹ pé kí wọ́n sọ Salau Adams, ẹni ọdún 21, àti Adeleye Tóbi, ẹni ọdún 21 bákan náà, sílé àtúnṣe ní Adó-Èkìtì pẹ̀lú ẹ̀sùn wípé wọ́n jábàálẹ̀ ọmọ kékeré. Ọlọ́pàá tó mú ẹjọ́ wọn wá sí ilé-ẹjọ́, Sergeant Sadiq Adeniyi, ló sọ fún ilé-ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí, èyí tí wọ́n ń jẹ́jọ́ ìfipábánilòpọ̀, èyí tí wọ́n sì láǹfààní àti wọ́n wọn lọ tuurutu lọ sílé ẹjọ́. Ó ní pé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ burúkú yìí lọ́jọ́ 28 oṣù kejì ọdún 2022 ní Àwọ̀ Èkìtì. Sodiq sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọbìnrin ọ̀hún, ẹni ọdún 14 tí wọ́n hùwà kò tọ́ yìí sí, ó sọ pé òun ń kiri ẹran díndín tí àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí tí wọ́n sì pe òun pé kóun wá ta ẹran fún wọn. Àwọn wọ́n sì láǹfààní láti mú ẹran láì san owó. Ó ní wípé ọ̀kan nínú wọn òun ló yọ aṣọ lápò, ó sì fi bo òun lẹ́nu.
Nígbà tí ìkejì tó gbé òun lọ sínú igbó lẹ́yìnkùlé ibi tí àwọn méjèèjì ń gbé, nígbà tí àwọn méjèèjì tí wọ́n sì ń fi ipá bóun lò pọ̀ léra wọn. Ní báyìí, adájọ́ ilé-ẹjọ́ májísrèétì, adájọ́ arábìnrin Franca Ọláìyá ló wá pàṣẹ pé kí wọ́n fi àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí sí ilé àtúnṣe títí táwọn ó fi gba àmọ̀ràn látọwọ́ ìpínlẹ̀ náà èyí tó bófin mu. Ó wá sún ẹjọ́ náà sí ọjọ́ 14 oṣù kẹrin. Ẹ̀wẹ̀, ilé-ẹjọ́ àgbà àpapọ̀ tó wà nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun òun ló ti nínú ìdájọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti pàṣẹ wípé kí àwọn aṣòfin 16 kí wọ́n fi ipò wọn sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti yapa kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Adájọ́ Inyang Ekwo nínú ìdájọ́ rẹ̀ ló pàṣẹ wípé kí àwọn aṣòfin yìí dẹ́kun kípe ara wọn ní aṣojú àwọn aráàlú lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú tó gbé wọn wọlé sílẹ̀ nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Lára àwọn aṣòfin ọ̀hún ó ní Ọ̀dẹ́fà Bassey Ọ̀dẹ́fà, Victor Chukwu, Kingsley Koro, Joseph Nuhu, Nikena Okoro àtàwọn míín. Nínú ìròyìn okòwò, àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè nílẹ̀ yìí ti kéde ìdádúró ìfisójúṣe àyẹ̀wò òfin ìṣàyẹ̀wò ọkọ̀ yìí tí wọ́n bá láǹfààní àti kó wọlé lókèèrè. Ìdádúró yìí náà ló wà lára àtẹ̀jáde èyí tí wọ́n fi síta lọ́jọ́ 7 oṣù kẹta ọdún 2022. Àtẹ̀jáde ọ̀hún ló tún pàṣẹ wípé kí àwọn tí wọ́n ń ṣàmójútó àwọn agbègbè jákèjádò tọ́rọ̀ kàn láti mójútó àwọn àyẹ̀wò yìí lásìkò tí wọ́n fún àwọn èèyàn láǹfààní bẹ̀rẹ̀ láti ọjọ́ 8 sí ọjọ́ 22 oṣù kẹta ọdún 2022. Ní báyìí, inú ìròyìn eré ìdárayá, eléègé àrà tẹ́lẹ̀ rí tọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Ikpeba ló ti tọ́ka sí pé ikọ̀ Super Eagles náà tó jẹ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ló ní iṣẹ́ púpọ̀ láti ṣe láti lè gbáradì ní ìpalẹ̀mọ́ àṣekágbá ìdíje ìyànyọ àwọn orílẹ̀-èdè adúláwọ̀ èyí tí wọ́n gbá lórílẹ̀-èdè Ghana lóṣù yìí. Ikpeba ló wá sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí wọ́n ní ìgbàgbọ́ nú ikọ̀ Super Eagles àti akọ́nimọ̀ọ́gbá wọn. Ikpeba ló wá sọ pé kí ikọ̀ Super Eagles kó gba tíkẹ́ẹ̀tì ìyànyọ yìí kí wọ́n sì fi ẹ̀yìn ikọ̀ Black Stars torílẹ̀-èdè Ghana janlẹ̀ tí wọ́n bá fẹ́ mú inú orílẹ̀-èdè yìí dùn. Nínú àwọn ìròyìn tí a ti kà ṣáájú, a fi tó yín létí wípé lórí ilé ìgbìmọ̀ aṣòfin Ahmad Lawan ti fi àtẹ̀jáde wípé ẹ̀ka ìdájọ́ nílẹ̀ yìí kò lè dá àwọn aṣòfin lọ́wọ́ kọ́ láti má ṣe àtúnṣe ètò ìdìbò. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a fi tó yín létí wípé ọjọ́ 8 oṣù kẹfà òun náà ni ọjọ́ àwọn obìnrin lágbàáyé, nígbà tí ẹni tí ń ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ṣàtẹnumọ́ ìfarajìn wọn láti máa gbójúmọ́ ètò ìgbáyégbádùn àti ààbò fáwọn obìnrin. Àfi tó yín létí wípé ilé ẹjọ́ kan èyí tó wà nílùú Àbújá ló ti sọ wípé kí David Umahi àti àwọn míín kí wọ́n lọ rọ́kúnlé kúrò nípò wọn níwọ̀n ìgbà tí wọ́n ti kúrò ní ẹgbẹ́ òṣèlú tó gbé wọn pò, ìyẹn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, wọnú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Nínú ìròyìn okòwò, àfi tó yín létí wípé àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè nílẹ̀ yìí ti kéde ìdádúró ìfisójúṣe àgbéyẹ̀wò òfin ìṣàyẹ̀wò ọkọ̀ yìí tí wọ́n fún àwọn ọkọ̀ èyí tí wọ́n ń gbé wọlé nílẹ̀ yìí. Nínú ìròyìn eré ìdárayá, àfi tó yín létí pé eléègé àrà tẹ́lẹ̀ rí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Ikpeba òun ló ti ké sí ikọ̀ Super Eagles àti akọ́nimọ̀ọ́gbá wọn wípé kí wọ́n gbáradì kí wọ́n sì fẹ̀yìn ikọ̀ Black Stars torílẹ̀-èdè Ghana janlẹ̀ nínú ìyànyọ èyí tí wọ́n fẹ́ gbà. Èyí ló pin àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní láti ìkànnì Noble 107.1 FM. Mubarak Abímbọ́lá ńlọlọ́ọ̀tún ìròyìn, Olúwafẹ́mi Mákindé ńlọ tí ń ròyìn látàárọ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ó dàárọ̀, òrùn ìlàsùn.
Thank you very much. Ẹ ṣeun o. Mo mọ rírì ẹ o, ẹ ṣeun o.